Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, mo kàn tiẹ̀ ń bá I knew him from the church. So he's in his 40s. So àwa ṣàwà ń sọ̀rọ̀ because ìyàwó ẹ̀ obìnrin mẹ́rin ló bí fún. Ó wá ń sọ pé kì í ṣe pé òun ò like àwọn ọmọ òun pé, but àwọn parents òun put pressure on òun pé kíyàwó òun bí ọkùnrin fóun. So mo wá sọ fún pé first of all, ọkùnrin ló ń decide sex ọmọ, kì í ṣe ìyàwó. Kò sí obìnrin ò ní nǹkan kan ṣe láti decide bóyá obìnrin nìyẹn fẹ́ bí àbọ́kùnrin. Àwọn ọkọ èèyàn ló ń decide ẹ̀ through their chromosomes, XY. Nǹkan tó bá fún ìyàwó ẹ̀, òun ló máa bí. Then mo tún wá béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn ọmọ mẹ́rin tó bí yẹn, torí ìlú yìí ló wà, mo ní ṣó ti make arrangement fún wọn pé bó ṣe máa lọ sí school, bó ṣe máa lọ sí college, because it's not easy over here. Àwọn parents ẹ tí wọ́n put pressure on you pé bóyá kíyàwó ẹ̀ bóyá ọmọ mi, tó bá tún bọ́ ọmọ mi, tó bá bí obìnrin kọ́, àbí wọ́n fẹ́ kó lọ fẹ́ ìyàwó mi kó bí ọkùnrin fún ẹ, kí ni possibility pé ó máa bí ọkùnrin fún ẹ? Because mo rántí pé ìgbà tí bàbá mi wà láyé, k'Ọlọ́run fọ̀run kẹ́, there was a man náà tí bàbá mi mọ̀ tí wọ́n put pressure on him pé kó bímọ ọkùnrin. Ìgbà tó lọ fún èèyàn míì lóyún níta, ìgbà tó máa bímọ, obìnrin méjì ló bí fún un. Then another one tó bí, tó lọ fẹ́yàn, tó bọ́kùnrin fún máa yẹn, ó kábàámọ̀ ni, torí ọmọ yẹn terrorize gbogbo àwọn tó wọ́kọ̀ bí ni, kò fi wọ́n lọ́kàn balẹ̀. Then kì í ṣayé DNA tó bá fi mọ̀ bóyá bàbá yẹn ló tẹ̀ bí. Ọlọ́run máa mú gbogbo wa. Mo ní you need to explain to your parents pé it's not easy. Gbogbo lọ́mọ, Ọlọ́run máa ń fún wa lọ́kùnrin, á fún wa lóbìnrin, á tún wá fún wa láláàánú àwọn ọmọ. Mo rántí years, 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 years back tá à ń sọ tí bàbá mi ní òun dúpẹ́ pé òun wọ́n bí obìnrin mẹ́fà, pé kó má yẹ pé ebi ló máa lo òun pa, tó yẹ pé òun ò bí àwa obìnrin lákọ̀ọ́kọ́. Ẹlòmíì ò mọ iyì ọmọbìnrin o. Tẹ bá dàgbà lẹ tó máa mọ̀ pé obìnrin dá lọ́mọ, because obìnrin, kì í ṣe gbogbo wọn náà, a lot of obìnrin, kò sí bó ṣe lè rí kọ́kàn wọn sọ pé kó má rí yàn, wọ́n á rí ẹ sneakily, sneakily, wọ́n á rí yàn. Wọ́n lè fi nǹkan ránṣẹ́ yàn síyàn through ẹlòmíì. Àwọn míì àti ẹ̀tún jà fún yàn, wọ́n á wá rí yàn. But ọmọkùnrin, Ọlọ́run má yẹ kó fẹ́ pa mí ikú sórí bẹ́ńbẹ́ sí ọkọ o. Tí ìyàwó ẹ̀ bá ní kó má rí yàn gbà mí, ó lè má rí yàn, because obìnrin lágbára lórí ọkùnrin púpọ̀. Then ìgbà míì tí ọkùnrin bá ń ṣe nǹkan fún àwọn family, ó lè jẹ́ family, any family members, ó lè jẹ́ family tiẹ̀ àbí family ọkọ ẹ̀, obìnrin ló gbà láyè láti ṣe o. Obìnrin máa, ó máa choke ọkọ ẹ̀ ni, tó jẹ́ pé ọkùnrin ò ní lè ṣe nǹkan kan fẹ́ lòmíì. Ó ní pé inú òun dùn pé mo bóun sọ̀rọ̀ pé tí wọ́n bá ti pè é sí, because àwọn tó máa ń bọ̀wọ̀ fún bàbá wọn gan ni, àwọn parents wọn gan ni, tó jẹ́ pé kò lè sọ no fún wọn. Ohun tó bá ti wá pè é sí pé wọ́n á sọ pé no go area ni, pé gbogbo lọmọ, gbogbo lọmọ, aláàánú ọmọ ló ṣe kókó jù, because ọkùnrin ọmọ ó lè pààyàn tì lọ́jọ́ ogbó, obìnrin ọmọ ó lè pààyàn tì lọ́jọ́ ogbó. Aláàánú ọmọ nìkan ni kò ní pa wá tì. Aláàánú ọmọ ni ká máa tọrọ fún, ká má máa discriminate. Láyé ìsín, kò sí nǹkan tọkùnrin ṣe tóbìnrin ò ṣe, even though we are still in a man's world. Ọkùnrin bẹ́ẹ̀ bá jọ gbaṣẹ́ síbi kan náà, wọ́n á sì pay wọn ju olúwa ẹ̀ lọ́ngbà mi. Ọlọ́run má mú gbogbo wa. But ọmọbìnrin dà, ọmọbìnrin dà, wọ́n máa ń láàánú. I've been to many homes náà tó jẹ́ pé àwọn obìnrin wọn ò tọ́jú wọn, àwọn ọkùnrin wọn ló ń tọ́jú wọn. Ọlọ́run má mú wa lẹ́ẹ̀kan sí. But mo sọ fún pé má listen sáwọn parents ẹ̀, because àwọn kọ́ ló máa bẹ́ẹ̀ sanwó college àwọn ọmọdé yìí o. Owó college dẹ̀ wọ́n, even wọ́n lè gba financial aid, but owó college wọ́n nílùú yìí. To take care of a child, Child care, gbogbo ẹ̀ very very expensive. Oúnjẹ ńkọ́? Diapers ńkọ́? Àwọn tó ṣẹ̀ ń bímọ ń sìn. Ọjọ́ kan mo lọ sí Sam's Club, mo kọjá lára ibi tó ti ń ta baby food, diapers, wipes. Mo dúró báyìí ni, I was in shock. Mo wo prices wọn, mo ní thank God pé ìgbà táwa ń bímọ kò wọ́n tó yìí. Ọlọ́run má mú gbogbo wa o, gbogbo lọ́mọ o. Aláàánú ọmọ ló ṣe kókó. Peace out. Ire o.